Ẹ̀yin tèmi, happy Sunday o. Bó o lójú ọjọ́ lọ́dọ̀ yín, ṣe dáadáa lẹ́wà? Ó dáa, èní lè ní jẹ́ ẹni abẹ̀lọ́wẹ̀. Jẹ́ sí kámẹ́rà mi dáadáa. Jókòó báyìí. Bó o lójú ọjọ́ lọ́dọ̀ yín, jẹun kọ́kọ́ yọ̀ gbòdànù náà torí serious matter ni n tó ṣẹlẹ̀, ìròyìn tá à ń gbọ́. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ìkan nínú àwọn òṣèré Yorùbá tí gbogbo ayé mọ̀, tó ti bẹ̀rẹ̀ eré látìgbà tó ti wà ń kékeré, tá a mọ̀ sí Azeez Ìjàdùadé, a gbọ́ wípé ọlọ́pàá kan ní Ìpẹ̀rù ní Ogun State, nínú àwọn tí ń ṣọ́ ojú ọ̀nà, tó ń gbébọn gbé gbogbo ẹ̀ dání, ni wọ́n ti ṣì ọmọ ọlọ́mọ mú, tí wọ́n sì ti yìnbọn ọrùn níbọn sì ti bà á. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Azeez Ìjàdùadé kò kú o. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ àṣemọ́ tẹnumọ́ lórí ètò wípé ewu pọ̀ lóko lóńgẹ̀ Nàìjíríà, lóńgẹ́ fúnra rẹ̀ gan ewu ni ìjáde ìwọlé wa kò ní béwu dé o, nítorí wípé bá a bá wo ọ̀rọ̀ Nàìjíríà dáadáa, ewu pọ̀ lóko lóńgẹ́, ewu pọ̀ lóko lóńgẹ́. Oríṣiríṣi ni táwọn èèyàn ń forí kó, oríṣiríṣi ewu ni bó bá jáde láàárọ̀, tó bá wọlé padà láyọ̀ àtàlàáfíà, àfikọ́ ya mọ́ rábàbà kọ́ mọ́ yíra ńlẹ̀ẹ́lẹ̀, kọ́ mọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé orí tún kú ọyọ lónìí o. Àmọ́ tí ó ṣẹlẹ̀ lọ́la o, ṣùgbọ́n ire ni ọ̀la ó sọ fún wa. A dúpẹ́ abá Ìjàdùadé Azeez ọmọ ọlọ́mọ abáyọ̀. Bẹ́ẹ̀ bá rántí ọmọ yìí, ó kéré jọjọ nígbà tó ti bẹ̀rẹ̀ sí ní ṣeré. Ó dàbí ìgbà ìkan nínú àwọn ara àwọn ọmọ kékeré tó kọ́kọ́ bẹ̀rẹ̀ eré ni. Bẹ́ẹ̀ bá rántí kan náà nú ọmọ ajírébi, ọmọ ajírébi kan náà, òun náà bẹ̀rẹ̀ eré nígbà tó ti wà ní kékeré. Ẹ̀yẹn sáré kí àwọn èèyàn mi torí ìròyìn ayọ̀ la mú wá fún yín lẹ́nìí. Adéọlá Bùsáyọ̀ yín lẹ kọ́kọ́ dórí ètò, mú kí yín o. Àpò Sunday Olúwa Tóyàn Jábúlù Adébọ̀wálé Orítókẹ́ Kẹ́hìndé Peter Olúmúyìwá Lasis Rukayat Azeez Ahmed Abiola, mo kí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé kọ̀ọ̀kan ìjèjì. Ẹ jọ̀ọ́, ẹ ṣe mí lóore kan, ẹ mọ̀ bá ń pín program, ẹ bá ń tẹ share, kẹ́ẹ̀dẹ̀ bá mi tẹ love and like, nítorí wípé Facebook ti ya wèrè lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òsì náà ń ṣe bí ẹran aṣẹ́wó. Gbogbo èèyàn kọ́ là ń fojú rí láwọn tó ń join wa. Bẹ́ẹ̀ bá sì ń tẹ like, tẹ́ ń tẹ love náà, wọn kì í fi jíṣẹ́ fún mi. Ọlámídé, mo kí yín púpọ̀. Ọlá David Ṣẹ́gun, mo kí yín o. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, kí láà ṣe sọ̀rọ̀ àwọn ọlọ́pàá yìí báyìí, torí bá a bá fi ẹ̀rọ wẹ̀lẹ̀ kébò sí lórí àwọn ọlọ́pàá, wọ́n sọ wá lẹ́nu. Àwọn ọlọ́pàá nílùú èbó táwa wà yìí, àwọn ọlọ́pàá yìí gbé àwọn ìbọn burúkú táwọn ti Nàìjíríà máa gbé kiri. Èyí ó lè wọn ró lè mú èyí ọlọ́daràn, àwọn ọ̀daràn wọn rí ọ̀daràn pa. Ṣùgbọ́n àwọn even béèyàn bá mólè gan sàn kan náà kọ́, bí ò bá ti dojú ìbọn kọ́, ó gbọ́dọ̀ dojú ìbọn kọ́. Ọ̀rọ̀ tí òfin sọnù kó o jọ́lọ́pàá jù bẹ́ẹ̀ lọ, bọ́ ọ bá rólè gan ọ́ mú tó fi ìmú tó fi mú olè, ìmú pé tí òfin ní kú, ṣùgbọ́n òun náà lè mọ́ fara rí gbádùn ara rẹ̀, ṣùgbọ́n ọ́ rí mú, kì í ṣe pé kó o mú. Bó bá ti wá fẹ́ rí pé ó fẹ́ pa ọ́ nìwọ náà ó rí pọ̀. Wọ́n fáwọn ọlọ́pàá Nigerian training àbí kí láti wá sí báyìí? Princess Alani, mo kí n wà kódewé Pọ́pọ́lá David Ṣẹ́gun Onífàdé, mo dúpẹ́. Olúwa tó sìn bó lójú ọjọ́ lọ́dọ̀ yín. Sulaiman Kabiru, ẹ ṣe, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn. Mo bẹ̀ yín lánàá, Adébọ̀wálé orí tó kẹ́, mo ní kẹ́ ẹ bá mi ṣe nǹkan kan lórí péèjì yìí. Ó níbì kan tó máa ń kọ ratings sí, ẹ bá ń ṣe recommendation. Àwọn kan ṣe, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe. Èèyàn méjì péré ni mo, èèyàn kan péré ni mo rí tó bá mi ṣe recommendation yẹn. Ẹ bá mi ṣe, torí àwọn tí wọ́n mọ̀ flag page wọ́n pọ̀ gan, àmọ́ tá a ṣe fún wọn. Ṣùgbọ́n pẹ̀lú ìrànlọ́wọ́ tiyín tá a jọ ń ṣètò, ẹ̀yin family kì mí lórí ìkànnì yìí, àwọn èèyàn ó tètè mọ rí program bá ṣe wà lórí live show yìí, àwọn èèyàn ó tètè mọ wọlé. Ẹ jọ̀ọ́, ẹ mọ́ ṣàláì bá mi ṣe recommendation yẹn. Recommendation kàn sọ, ẹ kàn lọ síbi tán kọ ratings sí lórí menu, lórí normal page mi gangan, ẹ rí ratings ńbẹ̀, ẹ tẹ̀ ẹ́, yóò fún yín láàyè àǹfààní láti sọ nǹkan àbí méjì nípa platform yìí, nípa péèjì yìí. Ṣé ń gbádùn wa àbẹ́ ìgbádùn? Ẹ bá kọ́ bẹ̀, ẹ lè kọ́ Yorùbá, ẹ sì lè kọ́ ní èbó. Ẹ ṣùgbọ́n àwọn ò mọ̀ tẹnumọ́ ọ̀rọ̀ Nàìjíríà o, nítorí wípé nílò òyìnbó táwa wà àti káàkiri àgbáyé, lóòótọ́ ni àwọn ọlọ́pàá náà wọ́n á mọ̀ ṣàṣìṣe Ní gbogbo ìgbà míì, ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà sì mọ́ tún wọ̀ tó jẹ́ wípé wọ́n máa ń fojú àwa tá a jẹ́ black, wọ́n máa ń fojú wa rí nǹkan nílùú òyìnbó. Ṣùgbọ́n èwo wá ní ti Nàìjíríà, nílùú wa, nílùú tá a wà, tó jẹ́ wípé òṣèré tó ń bá iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ náà lẹ́sìn wá lọ yìnbọn lù ẹ́, tí wọ́n á yìnbọn lù lórí owó, torí pé kò fún yín lówó. Nínú fọ́nrán tá a sì gbọ́ yẹn, a gbọ́ wípé ó máa ń fún wọn lówó ní gbogbo ìgbà tó bá ń kọjá ń bẹ̀. Wọ́n mọ̀ wọ́n dáadáa. Nígbà tí ó wàá fún yín lówó, ìbọn ló wá kù tẹ́yìn ìlú lọ́rùn, ọrùn lẹ́tún ti wá tájẹ́ẹ̀tì ẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wa ti rí fọ́nrán kan ní ìsìn tí ìkan nínú àwọn àgbà òṣèré tá a mọ̀ bí ẹni mowó, Ọdúnládé, tí ó ti kàn sí ní ọsibítù, tó náà sì ti wà normalized. Bandage tẹ́lẹ̀, wọ́n gbé oxygen sí ní imú ni, ṣùgbọ́n wọ́n ti yọ kúrò. Bandage ọrùn rẹ̀ sì wà ń bẹ̀ nítorí ọrùn ni wọ́n ti yìn ín bàn nílẹ̀ wa. Ah, kálá sì ti rí ìjà EndSARS jàǹgbà yẹn ni ìbádà. Nílò òyìnbó táwa wà, wọn kì í gbé àwọn ìbọn wèrè yẹn. Ẹ lè rí ìbọn gígùn lọ́wọ́ ọlọ́pàá níbí. Ah, nígbà tí ì ṣe pé ó fẹ́ lọ mọ́daràn, kẹ́ ẹ tó rí AK-47 ń gbòòrò tó ń gbé káàkiri bí ẹni wípé ọ̀daràn ní gbogbo àwọn ọmọ Nàìjíríà yẹn. Kẹ́ ẹ tó rí AK-47 ń gbòòrò yọ̀pẹ̀, ìbọn léwọ́ kékeré pé pélébé tó ń pè ní pistol làwọn ọlọ́pàá bíi máa ń mú dání, tàbí kíní electronic tó fi máa ń shock èèyàn yẹn. Ṣé kò ti wá tó kí Nàìjíríà, ọlọ́pàá Nàìjíríà náà ní irú nǹkan báyìí, electronic kíní? Ó ti tó àsìkò bẹ́ẹ̀. Dé London bẹ̀rùn, méjì méjì àwọn oníbejì, ọ̀pá lásán ní òmù lọ́wọ́. Ọ̀pá tó wá jẹ́ wípé láàrin ìgboro tọmọdé wà, tágbàlagbà wà, kí lẹ̀ ń sọ? Ṣé bí n tó mú kán kó àwọn sójà rí báràkì nù? Ọ̀pọ̀lọpọ̀ gbà báràkì sí láàrin ìgboro, ojú gbólígbó ló máa ń wà. Kí ló wá dé? Ẹ wò ó, bá ká lọ́mọ ikú báyìí, RIP lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn mọ̀ ọkọ̀ sórí ìkànnì rẹ̀ o. RIP, RIP náà mọ̀ sọ o. Èyí tí ò mọ̀ rí kọ́lọ́ mọ́ fi ikú polongo wa lẹ́yìn tí ò mọ̀ gan, lẹ́yìn tí ò mọ irú kinní tó ṣe wọ kinní ìdànù lẹ́yìn tí ò mọ̀ gan. Ẹ mọ́ bínú, ṣùgbọ́n ẹ jẹ́ ká tètè pariwo lé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa lórí, torí wọn ò ní sọ nǹkan kan sílẹ̀ yìí o. Wọn ò ní sọ nǹkan kan. The worst tán lè ṣe ni wípé kán lé ọlọ́pàá yẹn. Ṣé ìyẹn la wá fẹ́? Ṣé orí fi, ah, Nàìjíríà sórí bíbẹ́ ni oògùn orí fífọ́ ni. Tí nǹkan ò bá tí ì ṣẹlẹ̀ Nàìjíríà, a kì í sọ̀rọ̀. Ẹ sì jẹ́ ká mo fàsìkò yìí pé gbogbo àwọn ẹgbẹ́ lórí òjòrí, mo pe gbogbo ẹgbẹ́ òṣèré, ẹ jẹ́ tètè mọ́ fi àwọn nǹkan tẹ́ mọ́ fi ṣeré, tẹ́ mọ́ fi act, tẹ́ mọ́ fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ara ẹ̀ rèé o. Ẹ ṣe program lórí ọ̀rọ̀ ọlọ́pàá o. Ọlọ́pàá Nàìjíríà, omi ti ń pọ̀ ju ọkà wọn lọ o. Lóòrèkóòrè, bó kì í sọ ọlọ́pàá nílùú òyìnbó gan, gbogbo iṣẹ́ tó bá ń ṣe nílùú òyìnbó. Ẹ jọ̀ọ́, ẹ bá mi love, ẹ bá mi like program. Mo fẹ́ káwọn èèyàn wọlé. Àwọn èèyàn tí ń wọlé díẹ̀díẹ̀. Ọ̀rọ̀ pọ̀ tá a sọ lénìí, nítorí pé a tún gbọ́ wípé Yábà apá òsì ní Èkó, wípé rò tún kún ń bẹ̀. Kí lè rò lọ ṣe ń bẹ̀? Ń tẹ́ fi mọ̀ páwọn èèyàn nǹkan ti rọ́ dí ọ̀pọ̀lọpọ̀ lọ́pọlọ tẹ́ ń fojú wò. Ọ̀pọ̀lọpọ̀ wọn sì rèé nínú iléeṣẹ́ ọlọ́pàá náà. Nǹkan ìmí wèrè wèrè ó ti tó bá jẹ́ lóyìnbó ló wà, wọ́n ti kọ sàtífíkẹ́ẹ̀tì wèrè lé lọ nímì nínú àwọn ọlọ́pàá wọn. Tó bá jẹ́ lóyìnbó ń bí tán ṣe check-up fún every 6 6 months la máa ṣe check-up ń bí tó lọ́ lọ sọ́dọ̀ dókítọ̀, kì í sì sọ́dọ̀ dókítọ̀ rẹ lọ́ọ́ ti ṣe. Ilé iṣẹ́ ní dókítọ̀, wọ́n ní àwọn ilé, wọ́n ní àwọn consultant tiwọn lóòrèkóòrè, ó kéré jù 6 months síra wọn. Kò kọ́ pé ó ti ń ṣiṣẹ́ ń bí tipẹ́, wọ́n kó lẹ́tà lé ọ lọ́wọ́ ni. Tó bá ti tásìkò tó lọ ṣiṣẹ́ kọ, wọ́n wo gbogbo ohun tó wà lára rẹ pé, ah, ó dáa o, fún irú iṣẹ́ tó ń ṣe, specification iṣẹ́ tó ń ṣe yìí, ó sì wà níbàámu, o lè ṣiṣẹ́ yìí, ọkàn rẹ ń ṣe dáadáa, gbogbo nǹkan nù rẹ ń ṣe dáadáa, ẹ̀jẹ̀ rẹ mọ́ tónítóní, ojú rẹ ríran kedere, etí rẹ gbọ́ràn, omi dáadáa. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn pátápátá náà máa yẹ̀wò. Wọ́n á yẹ̀wò pátápátá. Gbogbo iṣẹ́ tó bá ń ṣe ló máa determine irú test tó máa ṣe fún ọ. So irú àwọn ọlọ́pàá bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń ṣe Wọ́n máa ń wọnú ara wọn, inú ẹ̀jẹ̀ wọn, bóyá àwọn náà mú oògùn olóró àbí nǹkan kan ń disturb wọn. Tí ìṣerú ọlọ́pàá Nàìjíríà, ìdí sẹ́pẹ̀, ìdí ògógóró pẹ̀lú bọn lọ́wọ́, ṣéyìn ò ní òmòlè? Ṣé yẹn ló fẹ́ mólè nígbà tán ti ń mú èèyàn, ọrùn ló ti yìnbọn? Mo mọ̀ pé àní ka ọ̀rọ̀ yìí sí Nàìjíríà nítorí ipa tí ẹ̀dúpẹ́ pò yìí, ṣùgbọ́n ojú àpá ò lè jojú ara o. Ẹni tí ìbọn bà ló mọ ibi tí ìbọn ti bá wọn, ló mọ ibi tára ń kù sí o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pò yìí, Ọlọ́run ó sì yé, ó yé délẹ̀, Ọlọ́run ó mú lára dá, àní rírú ẹ̀ mọ́. Ṣùgbọ́n bá a bá fẹ́ rírú ẹ̀ mọ́, ó kọjá kákan sọ lẹ́nu o. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀. Ara ìgbésẹ̀ tá a sì gbé ni wípé ẹ jẹ́ á ṣe protest lòdì sáwọn ọlọ́pàá yìí. Kì í ṣe pé ká fọ, kì í ṣe pé ká bà nǹkan jẹ́, ṣùgbọ́n ká jẹ́ kán mọ̀ ọ̀gá ọlọ́pàá ẹ̀ á la á ṣèwádìí sí náà mọ́ ṣe. Ẹ bá mọye èèyàn tí ọlọ́pàá ti fẹ̀mí ẹ̀ ṣòfò ní Nàìjíríà tí ì ṣe jàǹdùkú o. Tó bá tiẹ̀ jẹ́ pé jàǹdùkú náà rí mú báyìí tán ń pa báyìí, a gbọ́. Ṣùgbọ́n àwọn innocent Nigerians tí wọ́n ti pa nípa àyà, tí wọ́n ti pa nípa sàárà láìṣẹ́dìyẹ, ẹdìyẹ gan-an béèyàn bá pa, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àmọ́ àtúmọ̀ àmọ́ láàánú. Irú kérésì tó dé nísìn, ọ̀pọ̀lọpọ̀ ó pẹ̀dìyẹ, àmọ́ láàánú ẹdìyẹ pé ẹdìyẹ nǹkan abẹ̀mí la fẹ́ gbẹ̀mí ẹ̀ yìí. À ń bọ̀ sí bọ̀ sí èèyàn ẹlẹ́ran ara bíi tiwa. Ní tí ó sì òpin ẹ̀ náà ni pé wọ́n lé lẹ́nu iṣẹ́, bẹ́ẹ̀ lẹ́lòmíì ó sì tún ṣe nínú wọn. Ǹjẹ́ tí ẹ̀ ń yẹ ọpọlọ àwọn ọlọ́pàá ìwòsà kán tiẹ̀ tó gbà wọ́n sẹ́nu iṣẹ́? Torí bá bá ń bú ẹ, bá bá ń bẹ́ràn wí, ká bẹ́ràn wí o. Commission kan wà, commission àgbẹ̀ iléeṣẹ́ kan wà tó ń rí sí welfare àwọn ọlọ́pàá. Tọ́lọ́pàá tán raṣọ fún, ọlọ́pàá ló máa sanwó aṣọ ẹ̀ fúnra ẹ̀, ló máa sanwó bàtà. Ṣé ọlọ́pàá tán raṣọ fún tán kit up, tíjọba dẹ̀ sanwó ẹ̀ pé kẹ́ kit up wọn, ọlọ́pàá tán kit up sóun ni yóò wà wà ní right mind? Ta ló wà ń bí ẹ tí ìrọ́lọ́pàá tó mu ṣẹ́pẹ̀ rí tẹ́ máa bá ń di ṣẹ́pẹ̀ ṣẹ́pẹ̀ ni pẹ̀lú bọ́n lọ́wọ́, tá a máa sọ gbogbo ẹ̀ rádaràdaràdaràdà? Kí ló ń ṣe wọ́n ná? Sán sàásì wọn nìkan náà ṣẹlẹ̀ nígbà kan tí ọ̀gá ọlọ́pàá jáde, ẹ̀ spiritual kìíní ni wọ́n sàásì ni. Kì í sì ṣe pé bóyá àṣìṣì pé bóyá ó ń bá wọn jìjàgà, ó ń bá wọn fa wàhálà o, kò bá wọn fa sùúrùtù o. Ṣùgbọ́n a dúpẹ́ wọn ti ẹ̀rí mú. Kí lorúkọ ẹ̀ kan náà? Ṣé Ezekiel àbí nǹkan kan náà kọ sára báàjì ẹ̀? Sẹ̀rí àtẹ́bà dá àníkẹ́ ẹ mọ́ lé nílé iṣẹ́ ọlọ́pàá o. Bẹ́ẹ̀ bá tún lé náà, ìyà ó jẹ òun náà, òun náà ojú rẹ̀ ó clear lóòótọ́. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, iléeṣẹ́ ọlọ́pàá, ó yẹ kẹ́ ẹ fi ti EndSARS kọ́gbọ́n. Sórí yín ò pé ní Nàìjíríà. Ó yẹ kẹ́ ẹ fi ti EndSARS kọ́gbọ́n, ẹ̀yin ọ̀gá wọn. Wọ́n bá pọmọ tiyín, ṣénú yín ó dùn? Wọ́n bá pa iye kan yín, tán pa family kì yín, ṣénú yín ó dùn, ọ̀gá ọlọ́pàá? Àbígbà tán bá tó pa ọmọ yín tàbí family kì yín kẹ́ tó mọ̀, kẹ́ tó gbégbèsè? Aláǹsọ fún yín wípé ẹ yé kówó jẹ mọ́ owó tó yẹ kẹ́ ẹ fi ṣe welfare. Ìyà ń jẹ àwọn ọlọ́pàá yẹn náà o. Láwọn ọlọ́pàá táwa ń jà fún yìí, ìyà ń jẹ sáb, ìyà ń jẹ mọ̀nàmọ́ná sí wọn lára. Èló náà ń gbà lówó oṣù? Èló? Nítorí ẹ̀, lọ́pọ̀lọpọ̀ ọgbà bá a bá ń sọ̀rọ̀ sí iléeṣẹ́ ọlọ́pàá, òkè ló ti wọ́ wá. Àwọn ọ̀gá wọn nìkan ní ń gbádùn, àwọn ọ̀gá wọn nìkan ní ń gbádùn. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ò pé ẹ̀mí arákùnrin yìí ò bọ́ sí o. Ṣùgbọ́n eléyìí ni ó wàá jẹ́ ká tún wá sọ̀rọ̀ wípé kí iṣẹ́ ọlọ́pàá nìkan lẹ́yẹ̀wò, ẹ yẹ gbogbo, ẹ mọ̀ yẹ gbogbo àwọn èèyàn wò, kó ń kálukú náà sì yẹra ẹ̀ wò. Jọ ọmọ gbé nǹkan sọ́kàn. Wàhálà Nàìjíríà pọ̀ ju kó mọ́ kó ẹrù Nàìjíríà. Kúkú gbà fọlọ́run, kó o gbà fọlọ́run. Ẹ òun tọrọ nǹkan lọ́wọ́ ọ̀rẹ́ rẹ, òun ṣe wọ́n wá fi ń bú ọ, ìyẹn ló ń dùn ọ́. Ó jẹ́ tọrọ ẹ̀ kó o sì kó o sáà mẹ́ni jẹ. Bó bá tún dọ̀là, bó bá rí èèyàn tọrọ lọ́wọ́ ẹ̀, kó o sáà máa mú gbogbo ọjọ́ jẹ títí tí ire rẹ̀ ó fi dé. Olórí ọ̀gá àgbà ní Yaba apá òsì, gbogbo wa la mọ̀ tí ń ṣẹlẹ̀ ní Yaba apá òsì. Àwọn tó bá ti ní kọ́ínkọ́ín, tí wọ́n bá ti láwọn ọpọlọ náà mọ́ kó lọ́bẹ̀.
Wọ́n ní lọ́dún yìí, ọdún 2023 ò tí ì parí o, as at yesterday tán give report, wọ́n ní 100% increment. Ṣé ẹ mọ̀ túmọ̀ ẹ̀? Tó bá jẹ́ wípé èèyàn 1,000 bed tán sì ní bẹ́ẹ̀, bed pọ̀, ọlọ́mọdé àgbà bed ń bẹ̀ ní Yaba apá òsì. Wọ́n láwọn tí wọ́n àwọn tí àwọn tó lékún níye àwọn táwọn ń gbà, wọ́n ní ó increase by 100%. Bí ìgbà tí wọ́n bá ń ta rice ní 52,000, tán wá ló increase by 100%, kí wọ́n máa ta ní 104,000, bí ìdá méjì tán múlé. Ṣé ìdá méjì tiẹ̀ ni? Bí ìdá méjì ni tán múlé ra wọn. Ẹ sáà mọ̀ pá ń san 10% ní ṣọ́ọ̀ṣì gẹ́gẹ́ bí ìdá mẹ́wàá. Ìwọ tó bá ń gba 100,000, 10,000 ìdá mẹ́wàá rẹ̀ ń ṣọ́ọ̀ṣì. Ṣùgbọ́n nígbà tán bá ní 100%, bí ìgbà tí ọba fi 100,000 méjì tó ń gbà lóṣù tó kó mọ́ra tó jẹ́ 200. Wọ́n ní bó ṣe, wọ́n ní iye bó ṣe bí ọ̀pọ̀ èèyàn tí wọ́n ní skoin skoin, tí wọ́n ń wọ, tí ẹ̀rù ń bà, n ò fẹ́ sọ léèbó, tẹ́rù ń bà, tó ń wọ deep deep àti sàn. Ah, n ò fẹ́ sọ léèbó, yẹ kó yé yín. Àwọn èèyàn wà depressed ní Nàìjíríà. Nǹkan ṣe àwọn èèyàn ní Nàìjíríà. Àtúbọ̀tán ẹ̀ náà la sì ń rí i lára àwọn ọlọ́pàá. Èèyàn míì á kàn déédéé jágbe mọ́ ọ, kọ̀ǹdọ́tọ̀ míì á kàn déédéé jágbe mọ́ ọ, èèyàn míì gan tó wò báyìí, bí ó ṣe wò ọ́, ọ mọ̀ pé kò sí nǹkan kan ṣe lé. Gbogbo aláṣemọ́ tó ṣẹlẹ̀ láyé Buhari, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, èyí tó máa lọ pokùnso ń pokùnso, èyí tó máa lọ já sódò, gbà yẹn wọ́n ti ẹ̀ pọ̀. Orí bíríìjì Third Mainland, èèyàn kan tó ti fẹ́ já sódò. Orí bíríìjì Third Mainland, arákùnrin kan fẹ́ já sódò, wọ́n dúdúdú ni o. Á rí inú fídíò, á gbọ́ inú ìwé ìròyìn. Ṣùgbọ́n lélẹ́yìí, àwọn èèyàn kan kú lé ni o. Èyí tí ò kú lé ń bára rẹ̀ ní Yaba apá òsì. Yorùbá sì bọ̀, wọ́n ní ọmọ ẹni kó kúkú ó sàn ju ọmọ èèyàn ṣe ó yí oúnjẹ aláǹgànná wèrè wọjà. Ọlọ́mọdé á bá wọn yá. Ọmọ ọmọ àrọmọdọ́mọ wa ò ní bá wọn yá. Ẹ jọ̀ọ́ o, ẹ ṣe pẹ̀lẹ́ o. Ewu ó pọ̀ Nàìjíríà. Ìwọ ni kó ṣọ́ra rẹ. Tọ́lọ́run bá ń ṣọ́ ọ, ṣọ́ra rẹ. Tó o bá ti rí wípé èèyàn kan, bóyá ọlọ́pàá ló pàdé, imagine ibà náà ti gbé Nàìjíríà rí, kó o ní mọ́tò, kíwèé rẹ̀ pé báyìí, kíwèé ẹ pé ẹ́, gbogbo ọmọ bẹ̀rù ni pé ah, tó bá ti dá ọ dúró báyìí, ní tí ò sí náà máa béèrè lọ́wọ́ rẹ̀. Wọ́n ti mú ọ lólè, wọ́n ti mú ọ ní yahoo yahoo. Kó tiẹ̀ wá jẹ́ young boy, kó tiẹ̀ kó tún múra dáadáa, wọ́n á bí ọ ìbò ló ti. Ìgbà yẹn mò ń lo mọ́tò kan, 350 350 LX àbí iṣẹ́ LX náà ń pè, Lexus, but ó ní type méjì, kò ń ṣe GLX ẹ̀, the other one tó gùn yẹn. Mo dẹ̀ mi ò tiẹ̀ tí lómi lára díẹ̀ nígbà yẹn. Mo rí pọ́nná sán sáná sáná báyìí ní ibi ilẹ̀ pa. Kò sí bí wọ́n tiẹ̀ ní wòwe mọ́tò, "Where did you get this car? Are you the owner of this car?" Gbogbo bus stop náà ti máa dá ẹ dúró. Gbogbo ohun tí ò sọnù náà máa máa wá kiri. Gbogbo ohun tí ò sọnù wọ́n ń ṣe bẹ́ẹ̀. Bíi kí mi ò rọ́lọ́pàá kó dáyàn dúró rí ń bí, àfi tó bá jẹ́ wípé ọ̀nà tó gbà kọjá, speed limit wà ń bẹ̀, ó ti wá kọjá speed limit, tàbí ibi tí post wọn bá wà, ó dẹ̀ lè rí wọn lójú títì, àfi tó bá jẹ́ pé wọ́n ti ń dá àwọn mọ́tò dúró. Ó wàá dẹ̀ rí kíní ọwọ́ wọn báyìí, bí kíní tó fi mọ́ cross àwọn ọmọ school yẹn láti máa nà sókè sí ọ. Kì í sì ṣojoojúmọ́, kì í ṣojoojúmọ́. O ò sì lè rí ìbọn lọ́wọ́ wọn, o ò lè rí ìbọn. Ọlọ́pàá Nàìjíríà rèé, ẹ̀rọ ti máa bọ̀ ọ́ kíwèé rẹ̀ pé even gan kó rí wọn lọ́ọ̀kan báyìí, wọ́n béèrè. Ó dìgbà kan bá kọjá àyè wọn. Ìwọ tó o bá sì ní sùúrù, ìkan dá dúró lọ́jọ́ kan, ó ti kọ́kọ́ sọ bí wèrè, ó ti ṣe bí wèrè, ó ti ìgbà tó wá rí wípé gbogbo ohun tí mo kó jáde pé ìgbà yẹn wọ́n ń ṣe tint, wọ́n mú àwọn èèyàn fún tinted glass lẹ́kọ̀ọ́. Mi ò dẹ̀ tint mọ́tò mi, ṣùgbọ́n Tinted ló bá dé. Tẹ bá mọ irú mọ́tò yẹn dáadáa, Lexus, ah, kí ló kọ mọ́tò ti pẹ́ díẹ̀, kò ń ṣe GLX ṣá, Lexus kan báyìí tó máa ń gùn bọ̀ 350 yẹn, tó gùn tó gùn báyìí ni. Ó máa ń bá kíní máa ń bá wa, kí náà ń pè, tinted glass máa ń bá wa. Ìgbà yẹn wọn wàá mọ̀ pé mi ní èèyàn kan ní police headquarters tó ti sọ fún mi wípé bulletin ti jáde o, tó bá dá ẹ dúró fún tinted, IG ti cancel ẹ̀ wípé kán má dá yàn dúró mọ́. Ó ní pépà kan tó máa ń gbà tinted kìíní gbà yẹn, tinted permit fún tinted. Mo lọ gbà á, àtúnṣe kan gbowó lọ́wọ́ mi ni, torí nígbà tí bọ̀bọ́ yẹn sọ fún mi tán, mo ní rárá, mo ní màá sì lọ gbà á. Mo lọ sálágbọ̀n àbí bo ni mo lọ ń gbà yẹn. Àṣẹ kan gbowó lọ́wọ́ mi ni, àṣé wọn àṣé kò tiẹ̀ sí mọ́. Ọ̀pọ̀ ń pé mo tún gbà á, wọ́n tún sọ fún mi pé rọ́, pé eléyìí tí mo gbà yìí pé arúmọjẹ ni mo ṣe. Ohun tìgbà tí mo wá pe bọ̀bọ́ yẹn, ẹ wá ẹ bá ara yín sọ̀rọ̀, sójoojúmọ́ ló fẹ́ máa pọlọ́pàá ibi tó yẹ ká ti máa bẹ̀rù wọn gan pé a kì í sọmọ ìlú wọn, a kì í saráàlú wọn, àjọra wa ò èèbó là àwa dúdú, wọ́n sì máa ń fojú ìgbà míì tó bá gùn wọn, wọ́n máa ń ṣe ẹlẹ́yàmẹ̀yà débẹ̀. Ṣùgbọ́n ọkàn wa balẹ̀ ń bì ju bọ́kàn àwọn ọmọ Nàìjíríà gan ṣe balẹ̀ lọ. Ọjọ́ tí mo rí àwọn ọlọ́pàá, ọjọ́ tá à ń kọjá lọ, tá a rá àwọn ọlọ́pàá tán kó AK-47 àtàwọn sophisticated kìíní yẹn jáde, ọjọ́ yẹn a mọ̀ pé wọ́n ti fẹ́ lọ, torí àwọn tó ń ṣe tó ń gbóògùn olóró dáadáa náà pọ̀ lára ń dìbì. A mọ̀ wípé wọ́n ti gba telecommando nìyẹn, wípé wọ́n lọ ṣe operation. Kò dàbí Nàìjíríà, àwọn ìbọn tó jẹ́ wípé kò yẹ kẹ́ ẹ máa gbé káàkiri àárín ìgboro, òun náà ń gbé káàkiri àárín yín. Anything ló lè ṣẹlẹ̀. Ó dẹ̀ ní bọ́n ṣe máa ń kọ́ wọn ní discipline wọn. Ó dáa pókè náà ní kán máa na kíní ìmọ̀ ọ̀pá àwọn ìbọn wọn sí tán bá ti gbé dání, wọ́n nà sí yín báyìí ni, wọ́n máa tún fi dẹ́rù bà yín, wọ́n máa tún fi dẹ́rù bà yín. Nàìjíríà, èèyàn mélòó ló fẹ́ ṣe ayẹta? Ah, ọ̀rọ̀ Nàìjíríà sùwà o, torí ó ń bọ̀ ń bọ̀ àwọn la, ó tiẹ̀ ti dé, kì í ṣe pé ń bọ̀ mọ́, ó ti dé, ó ti kàn án lá. Ṣùgbọ́n ẹ̀mí èèyàn ti wá ń bọ́ ṣeréṣeré yìí, kì í sì ṣèní. Ẹ jẹ́ á wá ọ̀rọ̀ ká fi ṣàdá o. Kì í ṣègbà tán bá torí ká ní èèyàn tí ò lórúkọ náà yìí ń bọ̀n lọ́rùn ní ìsìn, kò ní dédi, kò ní dé, kò tiẹ̀ ní wọ news, kò ní wórí news, torí pé ó jẹ́ ìkan nínú àwọn actors ni, kò ní wọ orí news. Ṣùgbọ́n a dúpẹ́ pé nǹkan kan ò ṣe o, ṣùgbọ́n náà ló mọ ibi tí ara rẹ̀ máa kù sí. Àmọ́ tá a ṣe sí ọ̀rọ̀ Yaba Left tán, láwọn èrò sì ń pọ̀, wọ́n kàn ń pọ̀, kò sí bẹ́ẹ̀dì láìsí hospital gidi, láìsí normal hospital. Normal hospital lámọ̀ tán ní bẹ́ẹ̀dì, kò sí bẹ́ẹ̀dì o, kìíní kan o, aláìsàn àlè admit ẹ o. Ṣùgbọ́n ní Yaba Left, ah, n ti ń ṣe àwọn èèyàn pọ̀ Nàìjíríà o. Ibi báyìí wọ́n ti fọ́n certificate tó ti mọ́ lọ rehabilitation, tó ti mọ́ yẹ̀ owó yẹ̀ owó ní ti ń ṣe ẹlòmíì tá a kà sí. Wèrè pọ̀ ń gbòòrò. Kọ́lọ́hún ṣàánú wa ni o. Kò dìgbà tí wèrè bá tó bugi jẹ́ o. Ìṣètẹ́yìn tẹ́lòmíì fi ń ṣe, even láàrin àwọn politician, wèrè tí ẹ̀ pọ̀ láàrin àwọn yẹn, láàrin àwọn politician yẹn, àwọn leaders wa, torí tán tí wọn ó yẹ kán máa yí àwọn náà lọ́pọlọ wò. Ó yẹ kán máa present health certificate wọn fún wa ká tó yàn wọ́n sípò. Kó má jẹ́ pé míì gan-an nú wọn, wọ́n ń tọ́jú ẹ̀ ní Yaba nú àwọn tí ń ṣèjọba lé a lórí. Torí béèyàn bá ń ṣe báyìí sí, ẹ wo orú wèrè àná tá a sọ̀rọ̀ ń pa rẹ̀, 593 bank account. Ṣó ń fi bank account yìí ṣe bonanza fún èèyàn ni, àbó fi ń ṣe palliatives? Àbọ̀ ṣé wọ́n máa ń ha bank account? Béèyàn bá ti ní ọmọ Nàìjíríà sì rè, kò sí ní tà lè dánwò. Béèyàn bá ń ṣe party ní ìsìn, bóyá wọ́n máa ha ATM bíi gift. Wọ́n tó o bá ti raṣọ ẹbí gbà, tó o bá ti gba ATM yìí, bank account kan ní tiẹ̀ ní àti sí fún ọ. Bóyá òun ló fi ṣe 593 bank account. Ṣó yẹn normal tó bá yẹ ọpọlọ ẹ̀ wò?
Ṣé Emefiele yẹn normal? Ẹ wo Diezani, ẹ wo iye owó tí Diezani kó jẹ. Wọ́n ní Diezani tún dárúkọ ìkan nínú àwọn gómìnà tóró ti ṣetán àti sòótọ́. Wọ́n ló dárúkọ ìkan nínú àwọn gómìnà yẹn, ṣùgbọ́n àgbọ̀n kankan wọn torí pé gómìnà tó dárúkọ ó ń serve lọ́wọ́. Ẹ bá ń love program, ẹ bá ń like, ẹ bá ń tẹ share. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ mọ́ sì gbàgbé, torí kí tẹ bá mọ̀ pé nífẹ̀ẹ́ Ọ̀gbẹ́ni Bobby bẹ́ẹ̀ ṣe máa ń sọ, ẹ mọ́ jẹ́ kí ìfẹ́ yẹn mọ lórí comment section nìkan. Ẹ bá ń lọ sórí ratings. Ó ní nǹkan kan tó ń pè ní ratings ní orí ìkànnì yìí. Ẹ tẹ péèjì mi níbi tí ó ti máa show pé ń follow. Ẹ lọ sórí ratings, ẹ rè rate mi síbẹ̀. Nǹkan kan tá a lè fi kógo já lọ́wọ́ àwọn apanimọ́yọ̀dà tí wọ́n máa ń flag show nìyẹn o. Kí wá lọ́nà àbáyọ? Ọ̀nà àbáyọ àkọ́kọ́ ni wípé ẹ jẹ́ ká kọ́kọ́ máa gbé àwọn ìgbésẹ̀ kan kó mọ́ dìgbà tí nǹkan bá ti ṣẹlẹ̀ tán, tó ti bọ́ sódì, tó ti bọ́ sórí, láàtò wá kọ́kọ́ máa kẹ́dùn. Tá a bá sì ti kẹ́dùn tán nísìnyí, àtúnṣe nǹkan kan mọ́nù. Ẹlẹ́ẹ̀kejì, ẹ mọ̀jà bẹ̀rù àwọn ará bíi mọ́ o. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé tí nǹkan bá ṣẹlẹ̀ sí ìyàn, ẹ jẹ́ kí gbogbo wa mọ káràmọ́ ẹ̀. Bá a bá sọ̀rọ̀ ń pa rẹ̀, wọ́n á mọ̀ wípé àwa at alert, àmọ̀túmọ̀ life. Ṣùgbọ́n béèyàn bá kú, tá a bá sọ nǹkan kan, àwọn náà máa wò wípé wọn dá mọ̀. Kò sì dìgbà tó bá tó lórúkọ, ìyẹn náà máa fi mọ̀ pé àmọ̀túmọ̀ a ní value fún life. Ẹ wo àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní ìsìn. Tí nǹkan bá ṣẹlẹ̀ ní ìgbà tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní ìlú òyìnbó tàbí ní France, ìgbà kan nǹkan kan ṣẹlẹ̀ ní France nígbà yẹn, tọ́nà pa àwọn èèyàn lọ rẹpẹtẹ ní láti Nàìjíríà àtàwọn tá a mọ̀ rí àti ń bá wọn kẹ́dùn. À ní òdà o. Facebook kan tiẹ̀ ṣe kinní kan gbà kan tá à ń bá wọn kẹ́dùn, tá à ń sympathize pẹ̀lú wọn. Bó bá ṣẹlẹ̀ ní Israel, á sympathize pẹ̀lú wọn. Tó bá ṣẹlẹ̀ ní Palestine, á láwọn ọmọ ìyá wa ní. Ṣùgbọ́n tí nǹkan bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, a kì í rí èèyàn lẹ́yìn nílùú òkè, nílùú ní òkè òkun. Èmi ò rí ibi tí US tán ti sympathize pẹ̀lú wa rí o láti ìgbà tí Boko Haram ti ń pààyàn. Táwọn èèbó tán náà ti sympathize, "I'm with Nigeria, we are with Nigeria, Nigeria, we are with you." Mi ò rí rí o. Àwa yìí náà ni, àwa yìí ní, àwa yìí náà ní nǹkan. Bí nǹkan bá ti ṣẹlẹ̀ lọ, ọmọ ìyá wa ní o, kinní kan ṣe kinní kan o, ọmọ ìyá wa ní o. Lórí Facebook náà, badge, wọ́n á ti ṣe badge, àti máa gbé badge síbẹ̀. France kinní kan, earthquake bá ṣẹlẹ̀ níbì kan, á ti máa sympathize pẹ̀lú, which is good. Bẹ̀tọ̀ ọjọ́ wo làwọn ará bíi tán sympathize pẹ̀lú wa rí? Ẹ wo wa dúró àwọn ìyá àwọn tí yà ń jẹ́ Nàìjíríà, ọjọ́ wo náà sympathize pẹ̀lú wa rí? Àwa gan fúnra wa tá a jọ aráàlú, tí nǹkan bá ṣẹlẹ̀ nínú ìlú wa, a kì í sympathize. Ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká change attitude wa. Gbogbo wa pátápátá la ní lọ́wọ́, àtọwọ́ àtọmọ́ ẹ̀yìn àti ará àṣáájú, gbogbo wa pátá pátá la ní lọ́wọ́. Oníkálukú kan kan ń ṣe bó ṣe wà á ní. Tálíkà ń para wọn, ń para wọn, àwọn olórí náà ń para wọn, à ń fìyà, à ń jẹra wa lẹ́sẹ̀. Bọ́rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. Kọlọ́run kó ṣàánú. Torí ẹ̀, ẹnìkan tún bí mi, a bá gba Yorùbá Nation náà, ṣé iṣẹ́ àwọn wèrè yìí náà? Mo ní kí ibo la wá fẹ́ doríkọ káti ẹ̀ gbaná. Àwọn wèrè yìí náà ni ó ṣe tán bá wà níjọba náà ni. Torí ẹ̀ náà ni wọ́n ṣe dá sọ́rọ̀ yìí. Kọ́lọ̀ ń lo Sunday Ìgbòho kó lò ó ká gba Yorùbá Nation. Ṣé òun nìkan ni ó ṣèjọba ni? Tán bá tiẹ̀ fi sí di ìjọba, ṣé òun nìkan ni ó ṣe ni? Torí ẹ̀ náà bàbá ṣe ń develop ara rẹ̀, tí ń lọ school mọ́, tí ń kẹ́kọ̀ọ́ mọ́, torí tó bá dìgbà yẹn, wọ́n yọwọ́ aago ẹ̀ sẹ́yìn ni. Torí ẹ̀ la ṣe ń sọ ní ìsìn. Ẹ̀rù sì pọ̀ Nàìjíríà. Gbogbo ayé ló ń bẹ̀rù, gbogbo èèyàn ló ń bẹ̀rù. Kò sẹ́ni tó fẹ́ jáde sí nǹkan kan. Èyí petition, ta la fẹ́ kọ petition sí? Ta ni táwọn eléyìí náà ni? Nǹkan ń ṣe Nàìjíríà o. It is well, it is well tá a máa ń sọ̀hún. Ẹ jẹ́ àkúkú sọ fọ́lọ́hún o, bóyá yẹn là ń sọ létí Ọlọ́run tọ́lọ́run ò fi dá sọ́rọ̀ wa. It is well with Nigeria.
Pàápàá jùlọ àwa Kìrìsìtẹ́nì, má sọ tí ò dá o, ẹnu ẹ̀ yìí má fi sọ tí ò dá. It is well with Nigeria. Bóyá yẹn làwọn áńgẹ́lì yẹn ń wò tán bá ti ń rí kọjá pé àwọn eléyìí ní it is well o, ẹ̀já kọjá lọ síbi tí ò ti well, ká lọ tún bẹ̀ sí. Àwọn eléyìí ní it is well o, ẹ̀já kọjá lọ, ẹ̀já jẹ́ àsòótọ́ fọlọ́run, ká sọ fọlọ́run pé it is not well with Nigeria o, come and do it, come and make Nigeria well. Ká sọ fọlọ́run bẹ́ẹ̀, kó má jẹ́ pé n tá àròpá fi ń prophesy bí irọ́ ló ń jọ létí Ọlọ́run. Wọ́n lọ well pẹ̀lú àwọn náà, wọ́n ní it is well. Bí n tá a bá sọ náà nígbà míì, àwọn bọ́ sí n tèmi ń rò nìyẹn o. Ọ̀nà wo lágbè bàbá ẹ̀? Ọlọ́pàá nìkan kọ́ ló fìyà jẹ yẹn. Ewu pọ̀ Nàìjíríà. Ẹ wo bọ́n ṣe ń wa mọ́tò náà Nàìjíríà. Gbogbo àwọn driver ní sí ilé ló ti gba driver license yẹn Nàìjíríà. Ó wọlé dánwò nílùú èbó. Driver license is supposed to be one of the most important, I mean, one of the important documents. Ara wọn tí ò níwèé ń bí tó jẹ́ wípé wọ́n kàn Ọlọ́run ṣàánú wọn, wọ́n ní driver license, wọ́n sì fi ń gbéra, wọ́n fi ń ṣiṣẹ́. Ó lè wa mọ́tò ń bí láì ní ó wà dúró lé, ó mọ̀ pé road safety, road safety náà wà mọ̀ gba details yẹ, ìjọba yìí ni ó jáde, ìjọba yìí ni ó jáde. Ah, kò ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ rí, kò ṣẹlẹ̀ ń bí rí. Ó ṣe test, ẹ̀mí rẹ̀ ó fẹ́ gbọ́n, ó rò pé òun lọ yunifásitì ni, ó rò pé exam yunifásitì ló fẹ́ ṣe. Kò sí road sign. Sọjọ́ wo ni mo wo fídíò Lẹ́kì lọ́jọ́ kan, kò sí road sign Lẹ́kì. Mo ní ah, bó làwọn èèyàn ṣe ń drive láìsí road sign? Ìlà tán wọ́n kọ sáàárín road, kò sẹ́ni tó mọ̀ tó mọ̀ ìlà. Gbogbo nǹkan tó wà lójú títì tán bá fi bí ṣọ́ọ̀kì funfun kọ báyìí, gbogbo ẹ̀ ló ní mínì. Ta ló ní ọ̀nà ní roundabout? Ta ló ní ọ̀nà níbi tí ọ̀nà ti intersect, tán ti pàdé junction? Ta ń lọ̀nà? Ta ń yẹ kó kọjá? Ta wọ́n overtake ní right side ní Nàìjíríà. Onídàáfó ló bá du ọ̀nà ní roundabout. Ah, abájọ tí gbogbo mọ́tò fi mọ́ ní baptism yellow colour lára, ó bò ń dánfó du ọ̀nà, mọ́tò rẹ̀ lọ́nu àbó mọ́ wá sínú ewu. Ẹ ń lọ, ẹ ń bọ̀, ẹ pọ́n sáré o. Ẹ lọ one way tààràtààrà ní one way lọ́hùn. Bọ́ ọ bá gba one way bí, bóyá o ṣe, bóyá ò délu yẹn rí, ò dé city yẹn rí, ó ṣe mistake, wọ́n dẹ̀ máa rọra lead ẹ gbàbẹ̀ padà ní díẹ̀ sí tó lè mọ ẹgbà one way. Kò sí. Ẹ tán bá tiẹ̀ gbèyàn gidi sí police officer, àwa mọ̀ bóyá tẹ̀yìn náà bá join tán, bóyá ẹ̀ dára wọn ò fún mi àníwọ̀n sàwọn. Funny enough, Sir Bobby, I was almost close to being a police officer. I've even collected the form and also submitted in my state because I was doing my NYSC then. But what happened on the day of my mom was even happy. What happened on that? I need a promotion because that was mi ò rí mọ́. Kíní pọ̀ o, wọn kà tán. What happened on the day of the first interview or so, when we assembled and we are asked to go in and see a big officer like that. I don't know what they called their post because it was to ask us some questions or so. But as soon as I went in for mine, he told me that is either I give him 50K then or come later on to an hotel in the night inside the Ilorin. Trust me now, Mr. Bobby, me wey be weary my own. That's why I stood up and tore the stupid the form in my hands, and I came all the way from Kebbi. Ah, láti Kebbi lẹ́gbẹ̀ẹ́ Sokoto. Yẹ tí wá ṣe interview where I was serving. I didn't even mind that. I just tore the form that was supposed to be submitted to him and walked out of his office because I thought of it many ways. Imagine. Àwọn tẹ́ ẹ fẹ́ lọ join nìyẹn o, torí ẹ̀ ni mo ṣe kọ́kọ́ fi ṣàwàdà lẹ́ẹ̀kan. Ẹ Ọlọ́run náà ni ò fẹ́ yín bẹ́ẹ̀, torí béèyàn bá join police nísìn tó lóun fẹ́ lọ sí born again bẹ́ẹ̀, àbóun fẹ́ lọ tún bẹ̀ sí, nítorí bá fojú ẹ̀ rí, yóò join, yóò pàpà join iṣẹ́ burúkú wọn ni o. Imagine ẹni tó fẹ́ lọ fún, tó fẹ́ lọ serve orílẹ̀-èdè ẹ̀, tó fẹ́ lọ fẹ̀mí ẹ̀ wéwu. Ìtumọ̀ police ni wípé àwa là ń dáàbò bòlú, ọ̀rẹ́ aráàlú ni wá.
Kí ni ọ̀rẹ́ aráàlú tẹ́ wá jẹ́ tẹ́ ń gbébọn kiri nígbà tán sọ pé aráàlú jàǹdùkú làwọn aráàlú? Ìbọn tó le jù tó yẹ kán gbé lọ́wọ́ ojú ìbọn léwọ́ lọ. Ẹ wá wò ní ìsìn tíyín la rí ta rí gbọ́ ní ìsìn torí pé wà lórí oyè, tíyín la rí gbọ́ ta torí pé wà lórí platform. Àìmọye àwọn èèyàn experience ìbọn náà tí gba rìbá ní ẹ mú 50K wá tàbí kẹ́ ẹ wá bóun sùn ní kẹ́ ẹ wá. Ṣé yẹn lẹ máa wá wọṣẹ́ pólíìsì tán ní òjọ́ga yín lẹ́yìn náà ní máa gba owó rìbá? Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tẹ́ ẹ̀ darapọ̀ mọ́ àwọn oníwà ìbàjẹ́, torí ègún ti wà ní, kì í ṣe ègún wà lórí àwọn ará abẹ yẹn, torí ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tó tọwọ́ wọn bọ́ ti pọ̀ jù. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀, bẹ́ẹ̀ bá gbọ́ àwọn nǹkan, àwọn secret kan tó jẹ mọ́ ọ̀rọ̀ ọlọ́pàá Nàìjíríà, ẹ bẹ̀rù wípé torí tí iléeṣẹ́ àwọn ẹ̀ka kan wà tó jẹ́ wípé gbogbo ẹ̀ka kọ́ la nídìí kí ló nídìí kí Nàìjíríà dá, ṣùgbọ́n àwọn ẹ̀ka kan wà gbòógì tó jẹ́ wípé tán bá ti lè dá, àtúbọ̀tán Nàìjíríà ti dá nìyẹn. Tí iléeṣẹ́ ọlọ́pàá bá ti dá, even káwọn lọ́ọ̀yà wọn ti dá, àwọn lawyers kán mọ́ ti dá, kán mọ́ ti ṣe normal, tí iléeṣẹ́ ọlọ́pàá bá fi lè ṣe normal, iléeṣẹ́ ọlọ́pàá tó bá fi lè ṣe normal, ẹ máa rí pé àwọn yòókù àsìtọ̀. Ṣùgbọ́n nígbà tọ́lọ́pàá ti ń gbé báàgì fún ìyàwó governor, ń gbé báàgì fún ìyàwó ọba, ń gbọ́ umbrella dání, ṣé ìyẹn normal bẹ́yẹn? Aló yẹ kán máa ṣe test fún wọn every 3 3 months, kán máa ṣe test, kán ní kán máa lọ Yábà apá òsì, kán rè máa ṣe test. Àtàwọn olórí yẹn náà o, àtàwọn olórí yẹn náà, gbogbo, especially gbogbo àwọn tán bá fẹ́ fi sípò special adviser, kán máa lọ sí Yábà apá òsì, kán lọ máa ṣe àyẹ̀wò ọpọlọ, torí ọpọlọ wọn náà máa fi advice president. Kán lọ máa ṣàyẹ̀wò ọpọlọ. Akínwándé jẹ́ mọ́ ká gbogbo ohun táwọn èèyàn mi ń kọ síbí, torí èmi nìkan kọ́ ni mo wá, àjọ ń ṣètò ní. Akínwándé Afọlábí Yusuf, God will help in Nigeria. Ọlọ́run ti help Nigeria, Nigeria ni kò help ààrẹ. God will help Nigeria, God will help Nigeria. Mélòó ni kọ́lọ́run ṣe? Ìlú pọ̀, ìlú pọ̀. Ọlọ́run ò help wa tó. Tọ́lọ́run ò bá help wa ni ó yẹ kógun ti ṣẹlẹ̀ Nàìjíríà. Kò yẹ kí Nàìjíríà wà mọ́, kò yẹ kí Nàìjíríà wà mọ́. Help tó kù ńlẹ̀ yìí, ọwọ́ èèyàn ló wà, kì í ṣọwọ́ Ọlọ́run. Ọwọ́ èèyàn ló wà, kì í ṣọwọ́ Ọlọ́run. The only time tọ́ máa ń sọ̀rọ̀, tọ́ máa ń mú ọ̀rọ̀ religious tàbí ọ̀rọ̀ kíní wọ kíní ní US ni wípé God bless United States of America. But wọ́n ṣe iṣẹ́ fúnra wọn, Ọlọ́run fi bùkún wọn. So Akínwándé Afọlábí Yusuf, wọn ò ní ká mọ̀ sọ pé God will help Nigeria o, ṣùgbọ́n àwa náà ní láti help ara wa. Ṣé kò sọ́lọ̀ ń bẹ̀? Sọ́lọ̀ ń sùn nígbà tán yìnbọn lu arákùnrin ní ọrùn ẹ́, nígbà tán yìnbọn lu lọ́rùn? Àbí ojoojúmọ́ náà láàfin mọ́ ṣẹ̀ mọ́ lọ sọ́dọ̀ wòlíì, tí wòlíì ó nìkan mọ́ lọ, mọ́ lọ rìn àjò tó fẹ́ lọ ń wò, tí wòlíì rẹ̀ ò bá sí nílé lọ́jọ́ yẹn ńkọ́, tó sì ti lọ rìn àjò? Àbí kí láti wá ṣe báyìí? Àbí ìrìn àjò mélòó náà ni kó mọ́ lọ tí wọn náà ò ní lọ? Inú ewu lọmọ Nàìjíríà ń lọ náà ń bọ̀. Bẹ́ẹ̀ ra nǹkan mu, bẹ́ẹ̀ ra nǹkan jẹ, inú ewu náà ni. Ọba ta pure water lásán tá ń wíjí tí ó légbélégbé nínú pure water, bottle water náà tá a rò pé bóyá ó tún dá ńgbà kan, inú swimming pool náà ti ń rọ, gbogbo ẹ̀ là ń rí. Ẹ mú wáìnì inú bó ṣe ń zobo, wọ́n fi wọ́n bá tiẹ̀ ń ṣe zobo fún yín tán fi ń ṣe wáìnì, ìyẹn tiẹ̀ sì dá, ó sì wà healthy. Oríṣiríṣi kánná pọ̀pọ̀ mọ́jèlé tẹ̀sí ń fowó yín rà lọ́wọ́n, tẹ̀ ń fowó yín rà lọ́wọ́n, tó fi dé ọ̀rọ̀ ẹyin rọ́bà, ẹyin onírọ́bà wà. Nígbà tá a ti gbà wọn chinko àti gbà wọn láàyè, bẹ́ẹ̀ náà àwọn chinko àárín wa náà, àwọn ọmọ yíwà, àwọn tabá, àwọn náà ń ṣe bó ṣe wù wọ́n. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn olórin kan ló sì pariwo ìjáde lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, tó ní ọtí tẹ̀ ń tà fáwọn ní klọ́ọ̀bù, tẹ̀dẹ̀ ń gba owó ńlá lórí ẹ̀, Pé irọ́ lẹ̀ ń rọ, àbúrọ́ ní ọtí tó ń rà ní club. Bó ra pure water lásán, I mean, bó ra bottle water lásán ní club l'Island, kì í ṣe kọ́ ọmọ rà, kọ́ ọmọ san 2,000, ó kéré jù. Bottle water, ó san 2,000, kọ́ tún wá rí pé nǹkan rọ sí ọ, nǹkan rọ fún ọ, inú swimming pool náà ti ń rọ, tàbí àbúrọ tán kàn ń fi àbúrọ kíní rọ́nú ilé kan tán sí omi sínú kíní. Kí ló mọ́ tó kúkú rèé kọ́ ọmọ di omi rẹ kiri? Ẹ bá ra bottle water ní ìsìn, ẹ jẹ́ mọ́ mú lime dání, kẹ́ mọ́ fún ọsàn wẹ́wẹ́ sí, kẹ́ mọ́ bá bára yín níbi tẹ́ ẹ ti lérò, torí ntẹ́ ẹ bá jẹ tó bá tiẹ̀ ẹ bá tiẹ̀ dé hospital tí nǹkan ṣe yín, Ọlọ́run má jẹ́ kí nǹkan ṣe á o. Bẹ́ẹ̀ bá tiẹ̀ dé hospital, tán bá ń ṣàyẹ̀wò, tán bá ń bi ọ́ ní nǹkan kan, torí kán tó yẹ̀ ẹ́ wò, wọ́n á kọ́kọ́ bi ọ́ ní nǹkan, interview. Kò sí hospital tó dé tán ní interview rẹ̀. Ìwọ náà tiẹ̀ lè sọ pé, "Ah, nǹkan báyìí ni mo jẹ gbẹ̀yìn o, nǹkan báyìí ni mo rò pé mo jẹ o." Ṣùgbọ́n nígbà tí ìwọ náà wò ó, rà ó kàn sí náà ni bóyá ó ní NAFDAC, bó ní NAFDAC gan, bọ́ kan nọ́mbà arọ́ síbẹ̀, ìwọ náà ò ní take time ẹ pé kò tiẹ̀ send test sí nọ́mbà yẹn, bóyá wọ́n máa sọ fún ẹ pé òótọ́ ni. Bẹ́ẹ̀ náà lóògùn, oògùn náà tiẹ̀ fi ń pa àwọn èèyàn jù. Oògùn náà fi ń pa àwọn èèyàn jù. Ẹ sì mọyì àwọn oògùn, àwọn iléeṣẹ́ tó ń ṣoògùn tó ti kúrò Nàìjíríà. Tí n bá sọ̀rọ̀ oògùn, kì í ṣoògùn ìbílẹ̀ ni mo ń sọ o. Ṣé àwa ní mọ̀ ń mu àgbo báyìí, àgbo tó ń bú tẹ́lẹ̀ pé kò lódiwọ̀n, ń bò jẹ́ pé nǹkan tàbọ̀ ra onípẹlẹbẹ pẹlẹbẹ tó ń pè ní tablet nísìn, ìmí ò ní dissolve tó lọ gbé mu. So inú ewu pọ̀ Nàìjíríà. Bó lọlé olóúnjẹ náà, ọmọ nǹkan ti fọ̀ bẹ́ẹ̀. Ọjọ́ wo la rí fídíò kan lórí alálàyé tí kan tí ìyá yẹn ń gúnná, ó ń gúnyán, bó ṣe ń gúnyán náà ló ń fọwọ́ ra bíyá, tó ń tutọ́ sínú yán tí sì ń gún, ó sì márùn tó wà lára ẹ̀. Bẹ́ẹ̀ lọlé olóúnjẹ náà tán bá yín sọ̀rọ̀ níbi tán ti ń bọbẹ̀, kò sí ẹni tí ń sọ̀rọ̀. Ẹni tó bá ń ta oúnjẹ fún yín, kò yẹ kó máa lo mask ní Nàìjíríà, torí o ò lè mọ̀ pé tó ń jáde, ò lè fojú rí. Kó sí kí tọ́mọ̀ jáde sínú ẹ̀. Ọbẹ̀ gbẹ̀gìrì àti ilá àti gbogbo ẹ̀yẹn ni àti ewédú ó ní wọ́n sì fẹ́ jẹ àtògúnfẹ́ lọ́dọ̀ ìyá alámọ̀là. Bọ́ọ̀ bá tí jẹ́ ń bẹ̀ lọ́jọ́ kan, àìsàn tí ń ṣe tí ń bọbẹ̀ fún ọ, ó ṣèwọ náà. Gbogbo nǹkan yẹn ló yẹ kó máa ṣe Nàìjíríà. Èèyàn yóò lè dé coffee shop ń bì kó fẹ́ mú sandwich fún mi, kó wá mọ rojọ́, mi ò ní gbà lọ́wọ́ ẹ̀, torí mo ti mọ̀ pé bó ṣe mú yẹn tó ń sọ̀rọ̀, á sprinkle sórí ẹ̀, mo lè má fojú rí. Ibi tá a ti ń gbà fúnra wa nìyẹn o. Tí bá ń ṣe eléyìí, yóò ràn ilé. Tí bá ń ṣe eléyìí, tí n tí ń bá àrùn jà, tọ́lọ́run ti ṣe sínú ara tó máa ń bá àrùn jà, tí ìṣepá ti ẹ̀ lògùn, tó bá sì ti di pé kò lágbára mọ́, ó ti tán nù. Ọlájàlá, travel away from Nigeria is new experience of driving. Ah, ẹ ti rí bó ṣe rí. Ẹ lè padà dé Nàìjíríà kẹ́ lè drive Nàìjíríà mọ́. Ẹ tó bẹ́ẹ̀ kẹ́ padà dé Nàìjíríà kẹ́ lè fẹ́ lọ drive Nàìjíríà. Ah, wọ́n mọ̀ gbá yín ṣeré ni. Torí ẹ̀yin ó fẹ́ ṣe normal. Kò sí normal ń bẹ̀ wọ́n. Kò normal. Àjọkẹ́ Ọmọwùmí Ọmọlé, I don't know who is giving police that's not competent. Oh, ó dà. Tó jẹ́ wípé wọ́n á kó wọ́n á ṣó tí ẹ kàn máa lo life kínní ní Nàìjíríà, ọta àbọn, ṣó yẹ kán máa lo ọta àbọn gidi? Tẹ́ bá sì dọ́dọ̀ àwọn olè, àwọn oníjàgídí, àwọn jàǹdùkú, láwọn tí ń jalè gangan, ọ̀dọ̀ wọn náà ti ń kóbọn fún wọn lọ́pọ̀lọpọ̀ ìgbà, torí bó náà ti ń ìlú tó ti license ìbọn gan, wọ́n gbé ìbọn ńlá wọ́n fi sọ ìlú kiri. Ìlú tó ti license ìbọn, bọ́ọ̀bà gba ìbọn níbi ọgbà tó ti license ẹ̀, gbogbo àwọn tó ti ṣiṣẹ́ ológun rí, gbogbo wọn náà license ìbọn fún. Pàápàá jùlọ tó bá ń gbé ní countryside, tó bá ń gbé ní countryside, níbi tí tó jìnnà sí díẹ̀ sí city, bí ìgbà tá a bá ń lọ sóko, wọ́n believe pé o nílò kó o ṣọ́ ara rẹ, kó o tiẹ̀ tó pọlọ́pàá dé, kó o ti kọ́kọ́ defend ara rẹ ná.
Wàá ní ni wọ́n fún ẹ license ìbọn tó bá ti lọ béèrè. O nílò pé o ti ṣiṣẹ́ ọlọ́pàá rí àbò ṣiṣẹ́ ológun rí. Nílùú tán ti fún wọn license gan, ẹ mọ tán fojú wọn rí, ẹ mọ bó ṣe ń para wọn ní US lórí ọ̀rọ̀ license ìbọn tán para wọn. Kò rí báyìí. Àwọn tí wọ́n tán tán, gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ ní US yẹn, ó strange náà o, nítorí wípé ẹni tó bá ti àìmọye ẹlòmíì tó yẹ pé ìbọn bàbá rẹ̀ ni ó lọ gbé láwọn ọmọ yẹn, ọmọ tó ti ń ronú pé òun fẹ́ pààyàn láti kékeré, ní tó jẹ́ kí ti US pọ̀ tó yẹn nìyẹn. Even àwọn tí ó jẹ́ black táwọn ọlọ́pàá pa ní US, ọ̀pọ̀lọpọ̀ wọn kì í ṣèbọn náà fi pa wọ́n. Ìmíì wọ́n lè yín lọ́rùn mọ́lẹ̀, ìmíì wọ́n á fa ọwọ́ ẹ̀ sẹ́yìn lẹ́yìn ìgbà tán bá ti fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́ tán, wọ́n á ti ní lára ntọ́pọ̀lọpọ̀ wọn fi ń bá lọ nìyẹn. Wọ́n jẹ́ Nàìjíríà tó jẹ́ wípé gbogbo èèyàn kọ́ ló ní kinní yìí, torí pé ẹ̀yin nìkan lẹ sì ń gbé káàkiri. Mo ti ẹ̀ gbọ́ téèyàn kan sọ, ó ní kán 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 license ìbọn fún gbogbo èèyàn Nàìjíríà. Ah, àwọn èèyàn ó para wọn tí ó pọ̀ o, wọ́n para wọn tí ó pọ̀. Olúwarántí Ọlámídé, Ọlọ́run nígbàgbé yín. Iléeṣẹ́ ọlọ́pàá kò lè dá, ẹ má lọ bẹ̀ rárá. Ah, iléeṣẹ́ ọlọ́pàá nìkan ni ò lè dá ni? Iléeṣẹ́ tí ò lè pọ̀, tí ò lè dá pọ̀ nígbà jẹ́ pé àwọn politician náà ló ń lò wọ́n. Ẹni tí ò yẹ kó lọ́lọ́pàá gan, wọ́n á mọ fọlọ́pàá sọ káàkiri tó bá ti lówó lọ́wọ́. Lọ́ọ̀lì Kútì èyí, ẹkújọ́ mẹ́ta o. Wọn ló ga Ganiya jẹ́ àmúrí yín o. Fún mi animáṣà yẹn tún ka ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ mọ́ make sense sí mi. Even if they increase their salaries, the bad eggs among them will still bring them out. Bí ọmọ ọjọ́ 8, bí ọmọ 8 days. Ó dáa, kí la wà ṣe báyìí o? Torí bàbá là ń ṣọ́ra wa, tí ó sì jẹ́ pé àwọn tí aròpọ̀ ń ṣọ́ wa náà tó ń gbébọn káàkiri, nǹkan míì náà ń sọ, ṣé kò wá ní dáa kí ká kúkú ya kúrò nírú ìlú bẹ́ẹ̀ kọ́mọ? Torí ẹ wo orú ògo ilé ìtàn tó fẹ́ pa ní ìsìn, ògo kan náà sì pa tí a sì ń jàlè lórí táwọn wá justice. Torí ẹ̀ ni mo ṣe mọ tẹnu mọ́, jẹ́ kán pọ̀ o, mọ́ jẹ́ kán pọ̀ o. Àwọn ọlọ́pàá sì rè, wọ́n gbọ́n, pàápàá jùlọ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ alẹ́ hùn. Wọ́n believe pé táwọn bá pa lálẹ́, kílẹ̀ ò tó mọ́, àwọn ti ṣètò ẹ̀. Ọlọ́run ló yọ ọ̀gbẹ́ni, ó jẹ́ ìlú mọ̀ká. Ọlọ́run ló yọ, Ọlọ́run ló yọ. Àti ráwọn èèyàn, pàápàá jùlọ ní ọ̀nà Ìbàdàn Expressway ńgbà yẹn, tá accident bá ṣẹlẹ̀ báyìí, kàkà kí wọ́n dóòlà ẹ̀mí ẹni tọ̀hún ẹ́ tẹ́ni yẹn ń jáporó, bóyá mọ́tò wọgbó ni, kàkà kí wọ́n dóòlà ẹ̀mí ẹni tọ̀hún, tí ọlọ́pàá bá táwọn ọlọ́pàá kan tí ò dáa tán bá débẹ̀, ọlọ́pàá tí ò dáa ló pọ̀ jù ní Nàìjíríà, tán bá débẹ̀, tán bá rí pẹ́ nìyẹn àwọn nǹkan ọ̀rọ̀ wà lẹ́yìn àyíká rẹ̀, wọ́n á fúnra wọn gbẹ̀mí ẹ̀, wọ́n á dẹ̀ kó nǹkan ọ̀rọ̀ yẹn. Wọ́n á fúnra wọn gbẹ̀mí ẹ̀ síbẹ̀, wọ́n á dẹ̀ kó nǹkan ọ̀rọ̀ yẹn. Nígbò jẹ́ pé Nàìjíríà sì rèé, ọta àbọ̀n gan ò ní registration number, ọta àbọ̀n ò ní registration number, torí tó bá ní ni tí ìlú tán tiẹ̀ ti ní database, ìlú tán ti ní database ní kíní àsìlá ń ṣèjọba. Ẹ mọ iye àwọn èèyàn tó wà nílùú, ẹ mọṣẹ́ tí oníkálukú ń ṣe, ẹ mọ ibi tán ti wá. Ẹ n tó jẹ́ kí security easy nílùú yìí rèé. Kété tó o bá ti wọ̀lú wọn, kó o wọ̀lú wọn lálejò gẹ́gẹ́ bí àlejò, wọ́n mọ ibi tó ń lọ, ibi ò fẹ́ rí ìgbé. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà tó bá ń bi yín question ní embassy, torí security ni, torí security ìlú wọn ni. Ok, ibi ló fẹ́ dé sí, ibi ló fẹ́ dé sí, àbó hòtẹ́ẹ̀lì ló fẹ́ dé sí, ok, ọ̀dọ̀ ẹni ló fẹ́ dé sí, ọ̀dà ọjọ́ mélòó ló lò ń bẹ̀, ìgbà mélòó ló lò ń bẹ̀, kó ju bẹ́ẹ̀ lọ. Oúnjẹ yìí ẹ mọ́ kó wá, ṣé irú oúnjẹ tí irú àwọn Indomie nǹkan nǹkan malt tí àwọn alábùrọ̀ tó ń fàbùrọ̀ ẹ̀, ṣé irú ẹ̀ náà ló lò, àbí gálà? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà náà máa ń kó gálà wá sílùú òyìnbó, wọn láwọn ń bọ̀, wọn á kó gálà, wọn á rẹ̀ pa onígò. Ṣé ibi tó ti ń ta oríṣiríṣi? Mo rí kan nìkan tó lòun lọ Australia, mo ló yẹ kí ọgbọ́n ẹ̀ kó sharp jù báyìí lọ, ó yẹ kọ́rọ̀ yé jù báyìí lọ. Nígbà tó lóo kó Indomie, olóhùn kó lọ láti Nàìjíríà, àwọn ọmọ yẹn like ẹ̀, Australia ló ń gbé, Wá yarí l'embassy. Tó bá wá lọ test Indomie rẹ wò tán, rí i pé látàbá ló ti wá, kí ló wà sí tán sí Nàìjíríà? Ah, àbá Nàìjíríà jẹ́ o, ṣùgbọ́n mẹ́wàá ń lọ ń bẹ̀rù, mẹ́wàá ó ń lọ ní Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ní sọ gbogbo ohun tó bá tiẹ̀ ń fi sẹ́nu, jẹ́ kí 80% gbogbo ohun tó bá fi sẹ́nu kó mọ̀ jẹ́wọ́ ló sì é fúnra rẹ̀. Bó tiẹ̀ ra nǹkan jẹ́, ò lè àlè ṣe ká mọ́ ra nǹkan jẹ, ṣùgbọ́n 80% gbogbo ohun tó bá ń lọ sínú ẹnu rẹ̀, jẹ́ kó mọ̀ jẹ́ pé wọ́n ló mójútó o. Bó o bá jáde Nàìjíríà, o ò ní mọ̀ pé ilé ayé dùn tó yìí. Àwọn ìlú kan wà tó jẹ́ pé bíi robot ni. Ó ti mọ ọ̀nà tó ń lọ, ó ti mọ iye traffic tí wàá rí lọ́hùn, ó ti mọ iye time tó máa kúrò nílé, ó ti mọ time tó máa dọ́hùn. Bíi robot ni, ó ti mọ ibi tó máa gbà, ó ti mọ. Kò dàbí ìgbà míì Nàìjíríà báyìí, láti àárọ̀ kùtùkùtù tó bá ti jáde, ọjọ́ yẹn tó bá ti dàrú báyìí, ó ti dàrú nìyẹn. Èèyàn kan fẹ́ pè wọlé, ọmọ bàrúwá bàrúwá, ṣọwọ́ yín kan kínní yẹn ni àbẹ́fẹ́ mọ̀ pè wọlé ká tó mọ̀ fi.